Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ọkọ̀ máa lọ sí ibẹ̀ tán. Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ bá lọ ní bẹ́ẹ̀ lọ. Àyùkú mo ń tẹnu mọ́, èyí mo ń tẹnu mọ́, máníjà mi dànù. Má mo ń tẹnu mọ́, èyí mo ń tẹnu mọ́, ènìyàn láṣọ mi. Àní mo ń tẹnu mọ́, ènìyàn láṣọ mi. Ó yà sọ pé ẹni tẹ bá rí tó fẹ́ máa rẹ̀ ju gbogbo. Ah! Ah, daddy, daddy. Olórí tó bá sọ pé ó fi dúró àdá. Ó jẹ́ kí inú mi kó ìyọ̀dé padà. Ìdájọ́ yẹn. Bóyá nítorí náà mi ti bẹ̀rẹ̀ tó máa pọ̀ lórí máa tẹ́lẹ̀ yẹn. Bóyá ní máa jọ sí ìlú òun. Máa jọ sí ìlú òun. Ìgbà tó mú ìyàwó bá fẹ́ nínú. Máa jọ sí ìlú òun. Tó bá wá fẹ́ parí gbogbo àwọn ìjọba, ó yà sọ pé pàápàá nígbà tí mo rí ìṣòro. Bàbá nígbà tó ìbẹ̀ṣẹ̀ tó. Bàbá nígbà tí mo rí ìbẹ̀ṣẹ̀ tó. Ó yà sọ pé ọ̀rẹ́ ló yẹ. Bóyá jẹ́ ká ṣe bá. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, aláyọ̀ lélẹ̀. Àyà máa fọ́ sílẹ̀ tán. Aláyọ̀ lélẹ̀. Ókè, ẹ máa ní àbí ẹ dá mọ̀, ẹ dá mọ̀, ẹ̀yin onílù yóò ti tó. Mo mọ̀ pé ẹ ní mele yìí, daddy. Àmì ìdí ìṣètò daddy, a ṣì wà lẹ́nu iṣẹ́ yìí. Ohun rè wọ́n náà. Para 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 pam pararara. Pa àmì Marcus, ẹ̀nà mi lówó. Owó tí ẹ̀nà yẹn kò yìí tí ì tó. Pa àmì Marcus, ₦200 lẹ́nà. Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀rẹ̀. Ìgbà tẹ̀nà gbẹ́kẹ̀ lówó ó ṣojú mi náà. Ẹ̀nà fún mi ọmọ gbogbo lówó ṣojú mi. 1,000 lẹ́ ń yọ lápò. Ó wá dorí MC ₦200. Aya mi, ẹ gbà mí o, ẹ rà mí kalẹ̀. Dr. Marcus, ẹ̀nà mi lówó. Pararara para. Ẹ̀yin ènìyàn tí ẹ̀mí fẹ̀yìn, èyí yìí ò ní dípẹ̀tà láyé o. Ohun tí mò ń sọ bóyá kò yé yín. Kò kì í ṣe pé bóyá mo ń tọrọ owó. Ẹni tọ́lọ́run bá bùkún, ẹ jẹ́ kó bùn mi. Kábíyèsí, mo kí yín, ẹ ṣe ẹ̀kan. Mo mọ̀ pé ẹ tún sì lè ṣe ju tẹ̀kan lọ o. Kò kúrú ṣe pé bóyá mò ń tọrọ owó. Kábíyèsí, ẹ sì lè máa ná mi lówó. Ẹ bá mi kìlọ̀ fún máníjà mi yìí o, mi ò mọ̀ ẹ́ rí. Níbo ló ti wá? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ omi lùlù fún mi ní o. Máma kówó mi lọ nítorí Ọlọ́run o. Ẹ̀yin ènìyàn, ẹ má àmọye tẹná fún. Wá wá má kówó mi lọ sí kánná ibì kankan. Kọjú sí gbogbo ìjọ, jẹ́ kí wọ́n rí ẹ. Ìyá Awótúbọ̀ ó fún mi ní 2,000. Á dà fún yín, àgbà á má dalẹ̀ o.
Tí bàbá ò bá dìde kí n má ṣe gbé máìkì kalẹ̀. Ó dìgbà tí Prophet Tibetan bá ti dìde kí wọ́n ná mi lówó. Ní last year, mo mọye tí wọ́n ná. Wọ́n wá ti plan pé ọmọ ṣeun yẹn gangan. Tó bá di yíyẹ yìí, mo máa yẹjú rẹ̀. Daddy, ẹ jọ̀wọ́, ẹ má jẹ́jú mi. Àfìgbà tí bàbá tí wọ́n rán wọn wá. Join hands together for the Lord. Àfìgbà tí bàbá rán wọn wá. Aha. Tí gbogbo yín bá náwó tówó daddy ò bá ti wọnú ẹ̀, kò tí ì sí nǹkan kan. Ó ti yé yín. Aha. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá nọ́ta ẹ̀yin ọmọ ajé. Ajé Ọlọ́run, ọmọ yẹn ológo ni. Ajé ni mo fẹ́ pè lájé wá wá mi wá. Ajé kúnlẹ̀ ládẹ̀ wà. Lórúkọ Jésù, ajé, ajé ò ní sáńlé yín. Àpọ̀nájé máa fi lé yín ṣe bùbó. Alright, gbogbo mánéjà yìí, ẹ̀rọ ń bà mí ò, súnmọ́ báyìí. Súnmọ́ báyìí. Ahẹ́, bí àjọ wà báyìí. Bó bá tiẹ̀ máa fẹ́ fowó sápò, má sì máa fojú ẹ̀gbẹ́ kan wò ẹ́. Rárá, rárá, ọ̀rọ̀ dúdú àti pupa kọ́. Nǹkan tá à ń sọ rèé, owó là ń sọ̀rọ̀ yìí. Super yìí, ah, super yìí dáadáa. Aha. Join hands together for Ajé. Ajé kí ni? Ajé rẹ̀ṣẹ̀. Ṣé wàá ajé rẹ̀ṣẹ̀? Ajé rẹ̀ṣẹ̀ ń gangan superstar. Òun dà. À superstar lọmọ, ọmọ yìí náà ṣe bí guest artist. Ẹ pàtẹ́wọ́ fún dáadáa. Ah, ó kọ́kọ́ kọ́ àwọn band ẹ̀ wá. Ó rí báwọn star tá a pè ṣe ṣe. Ee, ọmọ yìí túbà. Ó lọ káwọn daddy lọ́ bá wọn ya fọ́tò. Lọ́ bá wọn ya fọ́tò. Báwọn tó kù ṣe ya fọ́tò. Ọmọ ológo nìwọ náà. Bí Golden Angel ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn. Tètè tètè. Superstar lòun, òun ṣe Golden Angel. Superstar ọmọ ológo. Adé àfún ẹ, ó ti di star ládé mi lọ. Ó ti yẹ. Ah ah, o tún nájé, o nájé lára. Ajé ni daddy gbé sẹ́sẹ̀ yìí lọ. Daddy ẹ ti gbájé sẹ́sẹ̀ o. Jẹ́mi oṣù kẹta fún Ajé lẹ́sẹ̀. Pàtẹ́wọ́ fọ́mọ ológo, pàtẹ́wọ́ fọ́mọ ológo. Ah ah, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ màmí. Mi ní kúrò lọ́wọ́ tiẹ̀ ṣe gbọ́. O ò ní ṣiṣẹ́ o.
Hallelujah. Ẹni bá mọ orí Ọlọ́run, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká dìde ká gbọ́ Olúwa ga. Hallelujah. Mo fẹ́ ká fi ọpẹ́ fún Olúwa. The Bible says, "Oh, give thanks unto the Lord for his good, because his mercy endureth forever." Keyboardist. Ó ní kí ẹ fọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Some have food but cannot eat. Hey. Some can eat but have no food. I have food and they can eat. Glory be to thee, O Lord. Hey. Some have hands but cannot wave. Hey. Fún wọn tí ó lọ́wọ́ mò ń bá kọrin yẹn. Some can wave but have no hands. Hey.
Daddy Celestia, ògo ni wọ́n lẹ́nu rẹ̀. Prophet Marcus, ẹ má bínú pé mo pè é lórúkọ orúkọ náà bí bọ̀bá ládé. Ògo ni wọ́n náà lóyè òmìnira. Prophet Marcus, ènìyàn ló dá yín lẹ́bi, Ọlọ́run ò dá yín lẹ́bi. Nítorí daddy ni mo fi fọ́mọ nìyẹn. Ṣé ẹ dájọ́ ayé? Ẹ You are good and your mercy forever. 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 Ọjọ́ agbára náà ti lọ sọ́kò. Lọ́jọ́jọ́ kí wọ́n balẹ̀. Ìràwọ̀ méje lọ́jọ́ bí òkè. Àwọn ẹyẹ wọn pẹ̀lú. Lórí ẹ̀. Oṣù kẹsàn-án ọ̀gá ọdún 1947. Ìgbẹ́ ìpele ìgbàgbọ́gbọ́ mẹ́ta ọ̀sán. Ẹ̀sìn ọ̀sán ẹ̀yìn. Ọ̀sán lẹ́nà kan. Ike ike. Ìjọ mímọ́ sọ lọ́gọ́ rẹ̀. Ìjọ mímọ́ sọ lọ́gọ́ rẹ̀.
Ó ti ní dáńsà báyìí. Kó mọ̀rájẹ́, kó mọ̀rájẹ́ jẹun. Bóyá ọmọ ológo tó ń sọ, ọ̀hán ó tún ní àgbà lẹ́yìn. Ó ní àgbà, ó ní àgbà, ó ní àgbà lẹ́yìn.
Wọ́n máa dìtẹ̀ gbogbo ìmọ̀tò. Gbogbo ìfọwọ́wọ́. Ìṣòro kọ́ máa lọ. Gbogbo yìí máa tẹ̀sí ilé.
Ọ̀táyé tì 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 lọ́lọ́run ò jẹ́ ó yẹ ẹjọ́ fún bàbá.
Ó yẹ ẹjọ́.
Ó yẹ ẹjọ́ fún bàbá. Ah, ó pọ̀.
Ó yẹ ẹjọ́.
Ó yẹ ẹjọ́ fún bàbá.
Ó ní ẹni táyé mi tì tì lọ́lọ́run kò jẹ́ fún mọ́. Ó yẹ ẹjọ́ fún bàbá.
Ó yẹ ẹjọ́. Ah, ọmọ ẹ̀ náà tún fẹ́ pọ̀. Kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀. Ah.
Olóore àṣepé. Olúwa ló mú mi mọ́. Ẹni yóò sọ pé mo fẹ́.
Ọlọ́run,
Olúwa ló mú fẹ́ rí o.
Thank you, thank you.
Olóore àṣepé. Mẹ́rin fún mi ní mọ́tò.
Yes.
Orin tí mo gbogbo mọ́rí wú. Àjẹrẹsẹ̀ òsọ̀rọ̀ wọ́n lọ́wọ́ àwọn.
Ah, ajé ló ń sọ̀rọ̀.
Mẹ̀gá náírà fún mi ní visa. Orin tí mo gbogbo mọ́rí wú. Àjẹrẹsẹ̀ òsọ̀rọ̀ wọ́n lọ́wọ́ àwọn. Ọmọ kékeré ni mí, ọmọ ṣe ń jíbọ̀ ní o. Jẹ́ kí ènìyàn bí ènìyàn ó kọ́lé ràn mí lọ́wọ́ o.
Àmì Jésù.
Láyé ìwọ tó bá mọ̀ pé Ọlọ́run rẹ̀ lọ́wọ́ tó lè fi ṣẹ́ fún mi, ṣẹ́ fún mi. Ọlọ́run àbùkù wọn náà. Ọmọ kékeré ni mí, ọmọ ṣe tí kò ní o. Jẹ́ kí ènìyàn bí ènìyàn ó kọ́lé ràn mí lọ́wọ́ o. Láyé ènìyàn tó kọ̀ kọjá ojú àrí.
Ojú àrí.
Bẹ́ẹ̀ni ọba lọ́lá ẹbí lèrè.
Ah,
Bẹ́ẹ̀ bá wọ́n ní ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹnu wa gbọ́.
Ọlọ́run. Thank you.
Làálàá mi nílẹ̀ ayé o.
Thank you, thank you.
Èdùmàrè jẹ́ bẹ́ẹ̀ pé.
Jẹ́ mi orí together.
Kọjá ojú àrí.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún ọmọ yẹn. Níbi kíbi tí ẹ bá wà, ẹ bá mi pàtẹ́wọ́ fún, ẹ bá mi pàtẹ́wọ́ fún dáadáa.
Ẹ bá wọ́n ní ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹnu wa gbọ́.
Ọlọ́run, Ọlọ́run, kò tí ì sí tójú jẹ.
Làálàá mi nílẹ̀ ayé o.
Ojú jẹ ojú rí kankan rárá o. Ó máa dẹ̀ lẹ́nu ọpẹ́ Jésù Olúwa wa. Jam hands together for Ajé Rachel, ọmọ ológo. Ajé máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ tèmi bí tá a máa jọ ṣe tán tá a máa fi kú òbí mi. Ṣé o gbọ́? Èmi ò lè jẹ́ kájé lọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ̀ tẹ̀ lájé wá. Ẹ máa lọ ẹ ṣe. Ẹ̀yin tẹ̀ lájé wá. Ajé. God bless you. Aha. Ah, ẹ bá mi pàtẹ́wọ́ fọmọ yẹn dáadáa. Ẹ rájẹ ọ̀nà lówó. Ẹ èmi àwa jẹ́ kájé lọ bẹ́ẹ̀ yẹn. Ajé ò níbi tó ń lọ mọ́ o. Ẹ wá yìí. Aha. Ọmọ yẹn Mega 99 fún ní mọ́tò, Mega 99 fún ní visa. Ẹ rí ókè Mega 99 yẹn náà ó máa tún sì rí ẹ̀ ń sìn torí Elisha TV ló wà yìí. Wọ́n máa gbé ẹ káàkiri, ó ti yẹ. Ẹni tó dẹ̀ máa ṣàánú ẹ̀ dẹ̀ máa ṣàánú ẹ̀. Lórúkọ Jésù, mo sọ gẹ́gẹ́ bí àṣẹ orí pẹpẹ èyí tí a wà yìí tí ń ṣe Elisha Cathedral. Lórúkọ Jésù, àwọn ọmọ rẹ máa rógòlò. Ẹni tó bá ń bínú ọmọ ológo, nǹkan tó mọ yẹn kọ̀ọ̀kan, ó yẹ kó sọ pé wọ́n ń bínú ọmọ ológo. Àwọn tí ẹ̀ tí bínú tiẹ̀ lórúkọ Jésù, wọn ò ní bínú ẹ o. Aha. Bí ọmọ kan báyìí náà ṣe bẹ̀rẹ̀ ládùúgbò yìí nìyẹn. Mọ́mí ọmọ yẹn ọmọ ṣọ́ọ̀ṣì yìí ni, èmi lè fi gbogbo ẹnu sọ. Mọ́mí ọmọ yẹn ọmọ ṣọ́ọ̀ṣì yìí ni. Ọmọ yẹn ti bá dárúkọ ẹ̀ gbogbo yín lẹ mọ̀. Ṣọ́ọ̀ṣì yìí ni mọ́mí ẹ̀ ń wá. Aha. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé dádì ò kì í fẹ́ kó o jẹ́ yúùtù ń bí báyìí kó o kàn lọ gbóyún wá ká má mẹ́ni tó lóyún. O máa wò ó, ọ máa sọ́ǹgù ẹ̀ sẹ́nu géètì báyìí ni. Ó ti yẹ nǹkan tí ó fà á nìyẹn. Ọmọ ṣọ́ọ̀ṣì yìí ni, mo lè sọ dáadáa. Màmá Golden Angel, òun ló ń jẹ́ White Angel tẹ́lẹ̀. Ṣọ́ọ̀ṣì yìí ni wọ́n ń wá Amusa's family. Àbí mo parọ́ mà? Ahẹ́n. So àwọn ọmọ ológo wà ń bí o, má fojú di wá o, a pọ̀ ń bí gan. Ahán, ìwọ tó bá fẹ́ lógo máa bọ̀ ń bí. Mi ò ní dandan, mi ò advertise ṣọ́ọ̀ṣì fún ẹ o. Ahẹ́n. Tó bá fẹ́ rógo lò máa bọ̀ ń bí. Lórúkọ Jésù wàá rógo tì í lò. Náà ẹ jẹ́ kí àṣọ tí ń lọ ní ajé ajé yìí ó dẹ̀ ní sùúrù fún mi jọ ẹ kí n bá jẹ́ lówó. Ah, mo ń gbé ní bàjẹ́, mo ṣiṣẹ́ bàjẹ́ náà. Ajé ni kó ajé ló yẹ kó fi lé mi ṣe bùgbé. Aha, sọpájé máa fi lé mi ṣe bùgbé. Gbogbo ẹ tó bá fẹ́ kọrin bí, gbogbo ẹ tó tiẹ̀ ń kọrin bí látàárọ̀, ajé ń fi stéèjì ṣe bùgbé fún wọn. Èmi rí bẹ́ẹ̀ yóò rí Jésù Olúwa wa. Mò ń bọ̀ ajé. Aha, ẹ má ranjú mọ́ ẹ kó jókòó síbẹ̀ ẹ jọ ẹ wo bí cm ẹ mú kó láàrin èrò, ẹ mú kó láàrin èrò. Omi ọ̀fẹ́. God bless you. Kábíyèsí fẹ́ rí ẹ.
Ó lè ní kí kábíyèsí gbẹ́sẹ̀ lé ẹ báyìí. Wọ́n á gbẹ́sẹ̀ lé ẹ, wọ́n á dá ẹ lọ́lá ní nǹkan tí mò ń sọ. Ọ̀rọ̀ yín ò yé yín, ọ̀rọ̀ mi ò yé yín. Kí lẹ sọ? Ó ní fóònù, ó ní fóònù, fóònù ẹ̀ wà ń bí. Ó ní fóònù. Yes. Àwọn èèyàn lọ sọ fún mi, wọ́n ń béèrè pé ṣé ó ní fóònù. Ó ní o. Ó wà lórí social media o. Bàbá ẹ ní sùúrù. Ah, ẹ tún ti bẹ̀rẹ̀ ti yín báyìí. Hallelujah, hallelujah. Aha. CCC ibùdó ìsinmi ti kọrin. CCC àwa má rí ìdíṣẹ́ ti dé. CCC àwa má rí ìdí. Parish wo ló wà ń bí báyìí? Alimọ̀ṣọ́, CCC Alimọ̀ṣọ́ Cathedral, CCC Alimọ̀ṣọ́ Cathedral. Ẹ jẹ́ kí wọ́n máa bọ̀ lórí stage yìí. CCC Alimọ̀ṣọ́. I think that's the former parish of our shepherd. Yes. Alimọ̀ṣọ́, wọ́n gbọ́dọ̀ mínísítà ń bí. Wọ́n bá mínísítà ń bí, wọ́n bínú.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.